Àṣírí ti tú o, àṣírí ti tú. Ẹ wá wo ọ̀nà tí wọ́n ń gbà tí wọ́n fi ń pa àwọn ọmọ ogun Nàìjíríà, kódà ní ọ̀nà tó rọrùn ni. Àṣírí ti tú lọ́wọ́lọ́wọ́ báyìí. El-Rufai ti tú àṣírí bí àwọn ṣe máa ń pa àwọn ọmọ ogun Nàìjíríà lọ́nà tó rọrùn. Tó wá kí yín ní olóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káàbọ̀ sí Anjọnú Ọmọ TV, ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Ẹ wo, ǹjẹ́ ẹ ti gbọ́ wípé El-Rufai ti tú àṣírí gbogbo àwọn ọ̀nà tí wọ́n ń gbà tí wọ́n fi ń pa àwọn ọmọ ogun Nàìjíríà, pàápàá jùlọ abájọ tó fi jẹ́ pé wọ́n pa àwọn generals anyhow? Àṣé ọ̀nà tí wọ́n ń lò rèé. Abájọ tó fi jẹ́ pé ó ṣòro fún àwọn ìjọba láti lè track gbogbo bí àwọn agbésùmọ̀mí ṣe ń rìn. Àṣírí ni màá tú fún yín látọwọ́ El-Rufai. El-Rufai ti tú gbogbo ẹ̀, gbogbo ọ̀nà tí wọ́n ń lò tó fi dàbí pé ó le fún ìjọba láti mú àwọn agbésùmọ̀mí wọ̀nyí. Ìyẹn nìkan tí wọ́n kọ́. Ṣé ẹ mọ̀ pé àwọn Fúlàní kan wọ́n ti ń ṣe ìdájọ́ INEC chairman lọ́wọ́lọ́wọ́ báyìí? Wọ́n ló ti commit treasonable offence. Wọ́n ní ẹ̀ṣẹ̀ rẹ̀, bóyá wọ́n máa fẹ̀yìn ẹ̀ ti àgbá ni, àìtí mọ̀. Ṣùgbọ́n o, ṣe rí àṣírí tí El-Rufai tú rèé o. Oríṣiríṣi àṣírí ló padà tú o, débi débi wípé àwọn agbésùmọ̀mí láti máa sọ wípé, ṣe rí ọ̀dọ̀ Trump tí First Lady Nàìjíríà tí wọ́n ń pè pé kó máa bọ̀, wípé kó lè wá kó wá gba àwọn, kó lè wá kógun wọ ilẹ̀ North. Wọ́n ní títí ẹ̀ náà ń bọ̀ wá bá. Ǹjẹ́ ẹ ti gbọ́ nǹkan mẹ́ta tí mo gbé wá fún yín lénìí nìyí? Ṣùgbọ́n àkọ́kọ́, ẹ jẹ́ ká wo nǹkan tí El-Rufai sọ. Kí odidi El-Rufai kó grant interview ní national TV, kó dẹ̀ máa sọ pẹ̀lú ìgboyà wípé àwọn ti hack account National Security Adviser fún Nàìjíríà. Ogun ti dé o. Wọ́n ní àwọn ti hack National Security Adviser account ẹ̀, báwọn ti hack ẹ̀. Ẹ̀ mọ̀ nǹkan tí yẹn túmọ̀ sí? Ó túmọ̀ sí wípé gbogbo tí yẹn bá ń ṣe tó rò pé yóò bò, gbogbo ẹ̀ pátápátá kedere ni lọ́dọ̀ àwọn El-Rufai, kedere ni lọ́dọ̀ àwọn agbésùmọ̀mí wọ̀nyí. Ṣé ẹ wá rí ìdí tó fi jẹ́ wípé ó fi rọrùn, abájọ tó fi jẹ́ pé wọ́n ń pa àwọn ọmọ ogun Nàìjíríà ní ìpa ìfọnáfọṣun? Àṣé ìdí rèé, àṣé ń tó ń fà á rèé. Nígbà tí wọ́n ti hack account National Security Adviser, ìyẹn Nuhu Ribadu, ṣé ẹ ti mọ̀ pé kò sẹ́ni tẹ́mi ẹ bò mọ́? Kò sí odidi tí ẹ̀mí ẹ dè mọ́ ní Nàìjíríà. Odidi Nuhu Ribadu ni wọ́n hack account ẹ̀ yẹn o, tí wọ́n dẹ̀ ń gbọ́ gbogbo nǹkan tí ó ń sọ àti gbogbo ọ̀nà tó ń tọ̀. Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá gbàgbé, ṣé ẹ mọ̀ pé odidi ọ̀gá mi àìpẹ́ aláìpẹ́ ni wọ́n fi àìmọye àwọn ọ̀gá mi tó ti fi ṣòfò, tí ó yẹ pé wọ́n pa wọ́n, wọ́n pa wọ́n gbé? Àṣé nǹkan tó ń fà á rèé. Ẹ wo nǹkan tó ń fà á rèé. Nígbà tó jẹ́ wípé wọ́n ti hack account NSA, National Security Adviser, so gbogbo conversation yẹn pátápátá ni wọ́n máa gbọ́. Ah, bàbá Tinubu, ó jẹ́ kẹ́ ẹ tètè wá nǹkan ṣe sí. No wonder tó fi sọ pé ìjọba ò lè track àwọn agbésùmọ̀mí nígbà tó yẹ pé àwọn agbésùmọ̀mí ti ní intel wọn lọ́wọ́. So gbogbo bí Nuhu Ribadu bó ṣe ń bá àwọn Nàìjíríà mi, bó ṣe ń bá wọn chat, tó ń bá wọn sọ̀rọ̀, àṣé gbogbo àpátápátá ni àwọn agbésùmọ̀mí rí. Abájọ tó fi jẹ́ pé wọ́n máa ń tètè lọ ń dènà de àwọn generals yẹn lọ́nà. Wọ́n ti mọ ibi tó ń lọ, wọ́n ti mọ ìgbà tó máa débẹ̀, wọ́n ti mọ àwọn ọ̀nà tí wọ́n máa gbà. Ìgbà tó jẹ́ pé wọ́n ti hack account NSA chairman, ìyẹn Nuhu Ribadu, ah, so kí lẹ expect? Ó máa easy láti máa pa àwọn ọmọ ogun Nàìjíríà. Ṣe mọ̀ pé El-Rufai ó lọ sí Egypt? Nígbà tó ń bọ̀ lòun àti àwọn DSS, nígbà tó dé airport ní àwọn ICPC wọ́n fẹ́ arrest ẹ̀, tó jẹ́ pé ó ń bá wọn dù ú nígbà yẹn. Ṣe mọ̀ pé ibi tó ti jọ ń pò lọ yẹn tó ti ń fà á fún El-Rufai, àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, Tí wọ́n fi El-Rufai lẹ̀ ní El-Rufai padà wá grant interview yìí. Ibẹ̀ ló ti tú rẹ̀kẹ̀rẹ̀kẹ̀ ọ̀rọ̀, ibẹ̀ ló ti sọ gbogbo ohun tí ó ṣẹlẹ̀ àti ọ̀nà táwọn ń gbà láti fi lè máa fi rí security Nàìjíríà mú pípípí lọ́nà tó rọ̀ wọ́n lọ́rùn. Wọ́n lébi débi wípé ká kúkú sọ pé ẹ̀mí ará ìlú gan ò dè mọ́. Gbogbo àwọn ará ìlú ṣékún báyìí ni ẹ̀mí wọn lójú àwọn agbésùnmọ̀mí, lójú àwọn El-Rufai, nígbà tí wọ́n ti lè hack gbogbo odidi odidi Nuhu Ribadu account tó lè pé ibẹ̀ gangan ní gbogbo formation security Nàìjíríà á sí. Mo fẹ́ tí wàá mọ pabambarì bẹ̀ ohun tó fi lè jẹ́ pé El-Rufai tàdé sọ yìí, mo fẹ́ lè sọ pé ẹ̀mí àwọn odidi ọmọ Nàìjíríà ọwọ́ rẹ̀ ló kó sí, nítorí wípé ibi tí àwọn arábí ìtú sọ dé, wọ́n ní gbogbo conversation tí El-Rufai máa ń bá sọ pẹ̀lú ìjọba, gbogbo conversation tóun àti ìjọba máa ń sọ pátápátá, wọ́n ní ọwọ́ àwọn ló wà. Tó bá dàbí ọ, ẹ lọ wò ó níbi news ẹ̀, ibi interview tí El-Rufai ṣẹ̀ṣẹ̀ grant, ẹ rí gbogbo àṣírí rẹ́kẹ́rẹ́kẹ́ ọ̀rọ̀ èyí tó tú síta láti fi lè jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀mí àwọn ará ìlú òde mọ́ báyìí o, ó ti dogun. Nígbà tí àwọn agbésùnmọ̀mí ti ń control orílẹ̀-èdè Nàìjíríà báyìí, mo ṣe bí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ kúkú pọkànpọ̀ sójú kan, ẹ ṣera yín lọ́kan, ẹ dìde pé àsìkò ti tó, ẹ jẹ́ ká pín orílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ ni àsìkò ti tó, nítorí ohun tó fi lè mú kí El-Rufai kó máa sọ tìgboyà tìgboyà níta gbangba tí ò sì sí kankan tó ṣẹlẹ̀, ṣé ẹ mọ̀ pé mi aráàlú òde mọ́ ni? Ẹ wo, ẹja ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ, ẹja gbọ́n nǹkan tí àwọn ènìyàn wa sọ. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ Adéníyì ló kọ́kọ́ sọ yìí o. Ó ní ààrẹ bàbá Tinubu, ẹ dákun, ẹ pín orílẹ̀-èdè kó ní kálukú ó lọ lọ́tọ̀ọ̀tọ̀. The only solution is division. Ẹ pín orílẹ̀-èdè kó ní kálukú ó máa lọ ní ààyè tiẹ̀. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ Adétọ́lá. Ó ní El-Rufai ó ṣe ló dàbí agbódegbà fún àwọn agbésùmọ̀mí ni, àwọn alátìlẹyìn fún àwọn agbésùmọ̀mí ni. Fún ìdí èyí, kò jẹ́ kí ó lọ gbé. The only solution ni pé kí a pín orílẹ̀-èdè, kí oníkálukú lọ ní ọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ Adétọ́lá lẹ́ẹ̀kan sí. Ó ní mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ti wà nínú ogun. Fún ìdí èyí, kò sí wípé àti wọ́n Nàìjíríà, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́ o. Ẹranko torí ẹranko gbà ni àwọn kinní wọ̀nyí. Fún ìdí èyí, kí bàbá Tinubu pín orílẹ̀-èdè ni o, kó ní kálukú kó máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Tó ẹ gbọ́, ẹ bá wa kọ comment yín síbẹ̀, kí lè ròǹgbà tí yín o. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀jọ̀, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tún lọ́sì pé Yorùbá Nation is the only solution. La fi sọ pé a máa bẹ ọ́ bí ẹni bẹ́ṣu ni o, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ náà wò. Ẹni tó bá wá láòní dé nǹkan ó máa láòní dé bá. La fi kí n pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.